Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Episode 2 òun mo tún mú wá o. Episode 2, episode 2. Ha, ọ̀rọ̀ yìí náà ni Koko Zaria vs MC vs Sego vs gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn. Episode 2. Ṣe mọ̀ pé lórí ìkànnì yìí, èmi ọmọ yín Lady K, mo ti sọ fún yín, mo ní tí bá ṣe ń rí ni màá ṣe máa gbé wá. Mo ti sọ fún ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, pé tí bá ti ṣe ń rí báyìí, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ìran Yorùbá, tí bá ti ṣe ń rí, wọ́n bá ṣe ń jù ú lẹ̀ tó sọra wọn di DJ YK múlẹ̀ nígbà tó tọ́ fún wọn, nígbà tí nǹkan tí wọ́n expect tó ṣẹlẹ̀ sí wọn. Mo ní bá ṣe sọra wọn di DJ YK báyìí, màmá bá yín gbé wá gbà. Òun ni mo tún wá bá yín gbé wá yìí. Koko Zaria ti jáde, ó ti reply MC. Ṣe mọ̀ pé MC ti jáde, MC ti sọ pé ó ń ṣe mí, ó ń bá mi jẹ, ó tún wá ń gbà mí, ẹni bí ní ẹ kò ní dàá fún ẹ. Ó mọ̀ mí, ó ń ṣe mí, ó tún wá ń gbà mí, kò ní dàá fún ẹ. Náà Koko Zaria wá jáde, Koko Zaria náà wá sọ̀rọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ kọ́kọ́ bá mi gbọ́wọ́lé share button kí n tó wá play fídíò Koko Zaria fún yín. Koko Zaria ti fọ owó, ti sọ̀rọ̀ o. Hey, àníṣe yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàntí ele. Ẹ ṣì ń díbọ́ ni o. Ẹ sì máa gbéra yín lọ sórí field, tẹ máa gbára yín lẹ́sẹ̀. Ẹ sì máa fún ara yín para yín, ẹ sì máa fún ara yín lé nǹkan burúkú síra yín, because ẹ máa bà nǹkan jẹ́ o, ẹ máa ṣe ìran Yorùbá o. Ìran Yorùbá lẹ́sẹ̀, kì í ṣèyàn kan. Ẹ ṣe kí ni? Ẹ ṣe gbogbo ọmọ Yorùbá, ẹ da omi àlàáfíà ìran Yorùbá láàmú, omi tó tutù tí ìran Yorùbá ń pọn mọ́, ẹ dà á láàmú, ẹ dà á rú, ẹ dòdò àlàáfíà rú. Ẹ jókòó níjókòó ẹni bí níbi ìjẹkújẹ. Ẹ báyé jẹ́, ẹ bọ̀run jẹ́, ẹ wo ọ̀run ṣùṣùṣùṣùṣù bí ẹni tí ò ní kú mọ́. Ẹ wo ayé ṣùṣùṣùṣù bíi pé ayé lẹ máa gbé sí. Ẹ ti gbàgbé wípé bó ti lè wù ká pẹ́ tó láyé, a máa padà sí ọ̀run lọ́jọ́ kan níbi tí a ti ní kú. Tí a bá wá padà sí ọ̀run, kí la fẹ́ sọ wípé àgbélé ayé ṣe? Koko Zaria, MC, Tinubu, gbogbo yín pátápátá, ẹ̀yin tí ilẹ̀ Yorùbá ni mo bá lọ́rọ̀, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ní àpapọ̀, gbogbo yín ti gbàgbé wípé ìjọ kan máa jẹ́jọ́ kan, ẹ máa jẹ́yè iṣẹ́ ọwọ́ yín, ẹ máa ṣàkáǹtì kan tẹ́ gbélé ayé ṣe. Àfiyé sí ipò orí, ẹ ṣi ipò lò, ẹ ṣi ìwà wù, ẹ ṣi ọlá ní, ẹ ṣi ọlá rán níṣẹ́, ẹ ṣe ọlá báṣubàṣu, ẹ lo ọlá yẹn ní ìlò kò kàn mí, bó bá lè bàjẹ́ kó bàjẹ́. Ẹ ro àròjinlẹ̀ wípé ẹ máa kú ní ìjọ kan. Ẹ ro àròjinlẹ̀ wípé ó ń dùn fún yín lẹ́ni, kò sẹ́ni tó mọ̀la. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin amòòkùnṣèkà, gbogbo ẹ̀yin tẹ̀ ń ta ọfà sínú ìmọ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń ní ìran Yorùbá lára. MC àti Koko Zaria part 2. Látìgbà tó ti bẹ̀rẹ̀ ìjà wọ́n sì, mo ti dá sí kan, mo ti ṣe part 1, part 2 lélẹ̀, episode 2. Bó bá dẹ̀ ṣe hot, bó bá ṣe lọ gbàsgbòs, a máa máa ṣe ní season season ní. Èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ Àyọ̀ká, aka the one and only baby of Yorùbá nation, olóhùn iyọ̀, tí màmá mú wá fún yín, tí màmá mú wá fún yín lẹ́sẹsẹ. Ẹ wo ohun tí àwọn èèyàn wa ń là kọjá, ẹ wo bí ayé ṣe dà. Mo ti rẹ́ni tó ti pè mí lẹ́ni pé, "Lady K, bag of rice ti di 67,000." Mo ti rí ẹni tó ti pè mí tó ní, "Lady K, bag of rice di 67,000." Nígbà ayé Yar'Adua, ara bag of rice ní 65,000, ní 6,500, 6,500. Ẹ lọ yọ 6,500 nínú 65,000, 67,000. Kò dẹ̀ tí dúró bẹ́ẹ̀, ó ṣe ń tẹ̀síwájú ni. Kẹ wo iye bag of rice tó máa rà, kẹ wo iye èèyàn tó máa bọ́. Ẹlòmíì tó ń bọ́ èèyàn 10 tẹ́lẹ̀, ó ti di ẹni tó wù gò lè dá fi oúnjẹ sẹ́nu.
Pẹ̀lú ibi tí ìṣòro Nàìjíríà dé dúró lónìí, pẹ̀lú ibi tí ìyà ń jẹ àwọn ènìyàn dé, ẹ̀yin Koko Zaria àti MC, ẹ wá jókòó ti ìkà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, episode 2, Koko Zaria náà ti sọ̀rọ̀ sókè o. Ṣé mo pé MC ti ṣépè, Koko Zaria náà wá sọ̀rọ̀. Ẹ wá jẹ́ ká gbọ́ ohun tí Koko Zaria sọ nípa MC Olúọmọ. Koko Zaria, ó yá, ẹ wá gbóhùn sókè, a fẹ́ gbọ́rọ̀ látẹnu títí yín náà báyìí. Ó yá.
Àyìndé ọmọ Akínsànyà, gbogbo ibi tó bá wà kò ní tẹ́. Èmi ò bọ́rọ̀ máa ròyìn ẹ̀, tẹ́mi máa ròyìn ẹ̀ àdàgbà tí ànábì tó ń ròyìn Ọlọ́run, torí pé ó mọ Ọlọ́run tán. Èmi mọ Olú Ọmọ gan, mo mọ nǹkan tó lè ṣe. Ó máa ń ṣe dáadáa, ó máa ń ṣe nǹkan rí. So ìrìn náà, torí ẹ̀ ní eré ṣe ń ba gbogbo tó máa ń rúbi sí, ó ń tanra ẹ̀ ní. Ó máa ń fẹ́ kí wọ́n ga di, kò ń gbọ́ kí wọ́n wá sẹ́yìn. So gbogbo wọn tó máa ń fẹ́, Ọlọ́run á ṣe fún un. Inú mi dùn o, àwọn èèyàn mọ̀ mí gan, torí pé mo lórúkọ. Wọ́n mọ̀ mí káàkiri ẹni Zara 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 zara, wọ́n mọ̀ mí gan.
Orúkọ lórí iṣẹ́ láàbí. Tẹ́ ẹ fi fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú.
Lọ sókè náà ni Ọlọ́run tó wá ń jẹ́ kí n lọ sókè, tí yóò jẹ́ kí n padà sẹ́yìn. Ọlọ́run náà máa dúpẹ́ fún. Ọpẹ́ wa lọ sọ́dọ̀ ẹni tó tọ́ sí. That's Musiliu Àyìndé ọmọ Akínsànyà náà ni wọ́n máa pè ní, wọ́n máa dárúkọ. Ọlọ́run á máa jẹ́ kó ga jù báyìí lọ. Tó bá ti ń ga, ó ń fà mí lọ́wọ́ sókè. Láti bá ti bẹ̀rẹ̀, ó ti ń fà mí lọ́wọ́ sókè. Àti wà ń sìn more than 40 years, 40 ṣá, tàti wà 40, tàti wà. Ó dẹ̀ àjọ ń wà, àjọ ń wà, àjọ ń wà, àjọ wà. So ọlọ́dẹ ń gbé wa sókè. So èmi pé àjọṣe wa pọ̀, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Gbogbo wa bá ṣe wà ń bí ànírógun lẹ́kọ̀ọ́.
Ṣàjọṣepọ̀ tó ti forí ṣánpọ́n, ṣèbígbà tí àárín yìí tó lẹ́ráyè ń da omi àláfíà àwọn Yorùbá lérú. Ọlọ́run tóbi lọ́ba. Tí ìmọ̀ yín bá sì ń jọ ni, tí ọ̀rọ̀ yín sì ń jọra wọn ni, àmọ́ irú tó tẹ́ máa tún fi ìran Yorùbá pa ní 2024. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá mi ṣí ètò yìí, episode 2 lélẹ̀. Àmọ́ irú itú tí àwọn Àyìndé àti MC àti Akínsọ́yà àti Koko Zaria tí wọn ò bá tún fi ìran Yorùbá pa ní 2024 yìí. Ẹ má gbàgbé nínú Bíbélì, àwọn tí wọ́n láwọn fẹ́ lọ kọ́lé lọ bá Ọlọ́run lókè, ṣe mọ̀ pé wọ́n ṣe bí eré bí eré, wọ́n dẹ̀ ń kọ́ ilé yẹn, ilé yẹn lọ, ilé yẹn lọ. Nígbà tí Ọlọ́run tó fẹ́ ṣe kíni, tó fẹ́ bí ilé yẹn wó, ó dà wọ́n lédè rú. Ló dífá fún wípé Ọlọ́run fẹ́ ṣẹ́ ogun gbogbo ẹ̀yẹ níbi nínú ayé ìran Yorùbá. Òun ló jẹ́ kí àjálù oríṣiríṣi kó máa ṣẹlẹ̀, òun ló jẹ́ kí ìjà kó máa ṣẹlẹ̀ láàrin yín, òun ló jẹ́ kẹ́ máa tú àṣírí ara yín, kẹ́ máa fira yín ṣẹ̀sín bí àwọn mùsùlùmí alákatakítí oníjà ẹ̀sìn, bí àwọn ṣe ṣe titi wọn, tí wọ́n ṣe oríṣiríṣi fúnra wọn, tí wọ́n gbéra wọn síta láwọn náà, tí wọ́n dé pàǹpá, tí wọ́n fọwọ́sowọ́pọ̀, tí wọ́n gbógun ti ìrìnàjò Yorùbá Nation tọ́lẹ̀ bọ́ lọ́fẹ́ máa ṣe. Ẹ wo bí Ọlọ́run ṣe dà wọ́n náà lédè ìrúsìn, ọ̀rọ̀ wọn ò yéra wọn mọ́. Òun náà ló wá dífá fún Koko Zaria àti MC. Ibi tẹ́ bá ti gbọ́ MC, ẹ gbọ́ Koko. Ibi tẹ́ bá ti gbọ́ Koko, ẹ gbọ́ MC. Àwọn méjèèjì ni wọ́n sọ wípé kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation ní Lagos State. Àwọn ni wọ́n gbé ogun burúkú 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 tí gbogbo ọmọ Yorùbá ní Lagos State, tí wọn ò jẹ́ kí wọ́n ṣe rally. Ẹ wo bí Ọlọ́run ṣe dà yín lédèrú. Àárín yóò ní tò mọ́ láyéláyé, ìmọ̀ yóò ní jọ. Koko Zaria, ẹ sọ̀rọ̀ kan nínú fídíò yìí, ẹni MC máa ń fàyàn lọ́wọ́ sókè. Bàbá larọ́ ẹ̀yin irinṣẹ́ tí ẹjọ́ ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ ni mo sọ bẹ́ẹ̀. Lẹ́jọ́ ń fara yín lọ́wọ́ sókè. Àwọn tí ẹjọ́ wúlò fúnra yín, tó yẹ pé tó bá di àsìkò campaign, ẹ máa rí wọn kó síta. Bọ́ bá ṣe ń ṣe TikTok, lọ́ máa máa ṣe drama, lọ́ máa máa ṣe combined music, combined video together láti fi campaign fọlọ́ṣèlú. Àwọn ni MC Olúọmọ ràn lọ́wọ́, àwọn MC Olúọmọ fà lọ́wọ́ sókè. MC Olúọmọ ò fa ìran Yorùbá pé kó bọ́ lóko ẹrú, kó bọ́ nínú ìyà lọ́wọ́ sókè. Oore kárí ni òun lMC Olúọmọ máa ń ṣe. Oore èmi ni mo wà ń bẹ̀, kí wọ́n ṣàmà pè mí ní mẹ́sàn-án mẹ́wàá, òun lMC Olúọmọ ń ṣe. Oore wípé mo fẹ́ lòyìn tó bá dìgbà election, ìgbà campaign, òun lMC Olúọmọ ń ṣe. Kò sẹ́ni tí ò mọ̀ yẹn, kò sẹ́ni tí ò mọ̀. Àdẹ̀mọ̀ bóyá yìí náà lẹ́tọ́ máa yẹn títí títí tí, torí gbogbo fídíò tẹ́ fi ṣe respond náà sí ẹ̀tàn ló bá dé. Ibikíbi tó bá wà, kọ́ ló bá mi dúró tiẹ̀ tiẹ̀ gbọ́dọ̀ Kókó Ó ti ya ní pé ibi tẹ́ MC bá wà, ó ti ní pé ibi tó bá wà kì í ṣe ibi tá a bá jọ wà mọ́. Ẹ ti túká, àárín yóò ní settle kókó, àárín yóò ní settle. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dé, ẹ bá mi máa ṣe ẹ bá mi máa jù ú. Á ní ẹjẹ́ a máa jẹ kí ni, ká máa jíjó ayọ̀, ká máa jíjó ọpẹ́. Ọlọ́wọ́ ṣọbàká ìwòye èṣìrè àwọn people yìí fi wá làkàlàkà, ikú mọ̀ tún bọ́ sí tòsí, wọ́n fojú wá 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 hàn màbo wọ́n nítorí àwọn fẹ́ débẹ̀, àwọn ló kàn. Ẹ wá wo bó ṣe wá kàn wọ́n ní 2024. Ẹ wá wo bí ìbànújẹ́ tí wọ́n expect. MC ò ever expect ẹ̀ wípé wọ́n lè yí àga Lagos State yẹn nídìí òun. Ẹ mà tọdún tó ti ń ṣe bọ̀ ni MC ti hold Lagos State yẹn. Kì í ṣọ̀rọ̀ 30 years, 30 years kì í tẹ̀lé, kì í ṣọ̀rọ̀ 40 years tí MC ti di Lagos State yẹn mú, tí MC Olúọmọ Akínsànyà tó ti di Lagos State mú. Ẹ wá wo bọ́lá òun ṣe ṣe iṣẹ́. Èmi ò yọ yí o, torí táwọn blogger dìdìrín yín bá máa jáde, èmi ò dẹ̀ wọ́n lè mi ò wọ́n yín ṣe Lady K Olúwaṣọ ṣe rọ́dún tí mo wà yìí, aṣọ ọjà mi ya, but aṣọ òtítọ́ kí n fight fáwọn tí wọn ò lè jà, òun mo gbé wọ̀. So mi ní ẹ má jáde fún mi, mi ní ẹ má bú mi. Ẹ lọ ru àròjinlẹ̀, ẹ lọ tún ọ̀nà yìí ṣe láti àìmọye ọdún tẹ́ ti wà ní Lagos State. Ṣé yẹ expect pé nǹkan tó dé báyé lè dé báyé? Kókó Zaria lè tí gan bá bọ̀ láti 40 years, ó wá níbikíbi tẹ́ bá wà sí, ẹ bá dẹ̀ wà nínú gbó, ẹ bá wà látìmọ́lé, ẹ bá wà ní àjálẹ̀, ibikíbi tí ìbáwò kẹwàá kọ́ lọ dúró tì yín níbẹ̀ ni. Ó ti dọ̀rẹ́ òkèèrè ló bá tán. Ṣètìráyé, ṣètìrójú ayé lóde, gbogbo mo lè gòkè, mo lè sọ àfàwà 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 àfàwà. Ẹ mọye tí Koko Zaria fi ṣí hòtẹ́ẹ̀lì ni. Orí ọ̀fẹ́ ta ni Koko Zaria jẹ? Orí ọ̀fẹ́ MC mà ni. Gbogbo ohun tí Koko Zaria dì lọ́jọ́ ti tòní, MC Olúọmọ mà ní. Bóyá òun dẹ̀ ló sọ MC ní Olúọdẹ ibi tó dé tí a mọ̀, kò sẹ́ni tó mọ àárín yẹn. Ṣùgbọ́n ohun tá a tó hàn sí wa ta gbangba òun ni wípé Koko Zaria ni, òun ni backbone MC. Bí gbèfà ìkara wọn àtẹ̀lé làwọn méjèèjì. Ẹ wọ ayé yín lóde. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò fẹ́ kí fídíò yìí gùn. Ẹ bá mi jòkó ọ̀gbòrò ayé, ẹ kó opinion títí yín. Ẹ rí fídíò yìí ní ìrí nǹkan tí ẹ máa fi kẹ́kọ̀ọ́, tí ẹ máa fi kọ́gbọ́n. Ṣé báyé ṣe rí rèé? Lágbájá ò lè dà mí lórí rọ́, tàmẹ̀dó nífẹ̀ẹ́ mi lórí rọ́. Gbogbo èyí tó máa pariwo yín síta, ah, bàbá mi, kíní kan kíní kan, ah, ẹ ṣọ́ra fún wọn. Ẹ gbọ́, ẹ ṣọ́ra fún wọn. Ìfẹ́ ojú ló pọ̀ jù. Igi dá, ẹyẹ fò nírú wọn. Igi Àyìndé ọmọ Musiliu ló dá o. Ẹyẹ Koko Zaria ti fò, ó ti fò tẹ̀lé Ségò. Ẹyẹ Koko Zaria ó ṣe kí ni? Ó ti gbéra tán, ó ti tẹ̀lé Ségò. Báyé ṣe rí nìyẹn. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bóyá ká dẹ̀ sọ wípé Koko Zaria gbárì tó máa ṣì fún MC ni. Ṣé mọ̀ pé bí Portable ṣe pariwo lé Koko Zaria lórí tó, ṣé mọ̀ pé MC ò bọ́ta kó wá sọ sí ẹ? Bóyá rìtọ́ máa ṣì lọ́ọ́ ṣì gbá fúnra wọn. Èyí tí bá tiẹ̀ wò kó jẹ́ àwọn ọ̀ràn yìí ṣẹ́ ẹnì ṣó lẹ̀. Ẹ jẹ́ ká ariwo máa lọ lalala lórí Facebook. Ẹ ohun tẹ wáyé yín wá ṣe ni pé kí Facebook máa ní ìsinmi àti YouTube, ẹ jẹ́ kó máa loud. Ẹ̀yin ìyá yìí, bàbá, ojú òní tí èmi náà ní Lady K Olúwaṣọ, the one and only baby of Yorùbá nation, olóhùn àsín, olóhùn iyọ̀, sorry, bó tilẹ̀ yẹ pé àwọn wèrè agilé tí wọ́n sọ mí lólóhùn àsín. Ẹ ohun àsín yẹn ni mo fi ṣẹ́rù bà wọ́n ọ̀tá. Ohun àsín yẹn tí bá ti lè sin báyìí, mo gún wọn lábẹ́rẹ́ wèrè nìyẹn, ọmọ máa gbọ̀n ni. Ṣùgbọ́n fún ẹ̀yin ọmọ ọkọ, ẹ̀yin ìyá dáadáa, bàbá dáadáa, ohun yọ̀ ni tí bá ti lè sọ bá ẹ fẹ́ gbọ́ ohun tọmọ yín tún sọ ní agbára Ọlọ́run. Ohun àwọn ọmọ yín ò ní kan létí ọmọ aráyé. Ayé ò ní gbóhùn àwọn ọmọ yín sá. Àwọn ọ̀tá máa máa sá fún wọn, nítorí tí bá ti lè sin ohun asín yẹn fún àwọn ọ̀tá báyìí, ọmọ asá ni wàá gbọ́. Bí o ti ẹ̀fẹ́ gbọ́ nǹkan tí Lady K sọ, ẹ mọ̀ pé ìjayà ni. Ẹni tẹ bá ti rí tí Lady K ti sọ tó ti ní sọmọ olóhùn àsìn yẹn tuntun ti bẹ̀rẹ̀, mi ìfẹ́ gbọ́ nǹkan tó sọ, mo jaláyà ni. Ohun yẹn ó jaláyà ni, ìjayà lóhùn yẹn. Ẹ ohun àsìn yẹn tí bá ti lè ṣe báyìí, àyà wọn á jẹ́ àwọn àyà sálọ. Mi ìfẹ́ wọn ṣú ẹ̀, kí ló sọ? Àwọn wo ló ń gbọ́? Àyà wọn já ni. Ṣùgbọ́n ìyẹn ọmọ kọlẹ̀ kóòtù òjì rẹ̀ yìí, bàbá dáadáa, ìyá dáadáa, tí bá ti lè jùlẹ̀ báyìí, ohun yọ ni. Ẹ fẹ́ gbọ́n tí mo sọ, ojú òní tì yín.
Agara ò ní dá yín, àìsàn ò ní ṣe yín. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube mi. Ẹ má subscribe lásán, ẹ tan notification bell yín, ẹ tan notification bell yín. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Notification bell yín ṣe pàtàkì, ó ṣe kókó fún program mi, so that tí n bá sí wá sórí ètò báyìí, ẹ tètè máa gba notification, ẹ lè máa join mi, ẹ lè máa wò ó ní fresh bàbá ṣe mú un lẹ̀. Ẹ kò ní jẹ́ wípé ńgbà táwọn èèyàn bá ti wò tán lẹ́yìn náà ẹ̀ṣẹ̀ máa wò ó, à lè jọ pọ̀. Wọ́n ní kárì kápọ̀ yẹni yẹni, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tí agara òní dá yín, mi ò ní wá yín tẹ̀ ní dẹni àná ẹ̀ nídológun àná, aburú òní kángun sílẹ̀ yìí o. Wàhálà, ìdààmú, ẹkún, òṣè kò ní jẹ́ ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Ire lójú owó rí, ire lójú wa máa rí. Àlàáfíà, ìbùkún, ọlá Ọlọ́run á jẹ́ ti gbogbo wa ní ọdún tá a wà yìí. Gbogbo bíkíbi tí gbogbo àwọn ọmọ Yorùbá bá wà, wọn ò ní gba lẹ́tà ìbànújẹ́ ní ọdún 2024 tá a wà yìí. Gbogbo àwọn tó dúró ní tòótọ́, tí wọ́n jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tí wọ́n lo inú kan láti fi ṣe àánú fún ìran Yorùbá, ní agbára Ọlọ́run, wọn ò ní ṣubú, wọn ò sì ní sunkún. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ send owó láti Nàìjíríà, láti Canada sí Nàìjíríà, láti Amẹ́ríkà sí Nàìjíríà, ẹ lọ download Lemfi app. Ẹ wo referral code mi, òun ló wà lókè, kẹ́ ló kẹ́ fi send owó lórí Lemfi app. Ẹ̀yin tẹ́ bá ti download app yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ẹ ti complete transaction yín, ẹ lè delete ẹ̀, kẹ́ enter padà, owó kan máa install, kẹ́ enter káàdì yín sí. Ẹ make sure wípé àwọn information tẹ́ fẹ́ lò ó correct, because òun wà secure gan. Ó dẹ̀ máa fẹ́ kí information yìí correct, ẹ̀ kó correct, so that account yẹn á lè save, á lè save. So ẹ jọ, any information tẹ́ bá fẹ́ lò, address, everything, ẹ jẹ́ kó ṣe kíni, kó correct pẹ̀lú tó bá wà lórí card tẹ́ fẹ́ máa fi send owó. Ojú òní tì wá o, lágbára Ọlọ́run, àní ṣe lásán o, láṣẹ Èdùmàrè. Ẹ lọ referral code mi kẹ́ fi send owó láti Amẹ́ríkà sí Nàìjíríà, ẹ máa gba bonus $20 tẹ́ bá ti send owó. Láti Canada sí Nàìjíríà, ẹ máa gba $30 bonus tẹ́ bá ti send owó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ lọ lo referral code mi kẹ́ fi send owó. Lẹ́yìn ẹ túbọ̀ wá gbàgbé gbogbo àwọn product tá à ń tà. Iléeṣẹ́ TL Natural Herbal, TL Natural Herbal, ó ń ṣiṣẹ́ fún manpower, diabetes, high blood pressure, jẹ̀díjẹ̀dí, flat tummy, rọmọléegun, arọmọléegun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And it's a very good product. A lot of people have been buying it. Wọ́n dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti ń jẹ́rìí sí wípé ó ṣiṣẹ́ dáadáa. So ẹ̀yin náà lọ ra títí yín. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, baby of Yorùbá Nation, ẹ ṣe kí ni, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen. Ojú òní tiwa o, agara òní dá wa o. Ẹ ṣé o, mo dúpẹ́. Ire o,